Tuntun, ẹ̀yin tèmi, ṣe wà pa? Ẹ wò ó, mo tún ti gbé àgbòde fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀. Ṣe rí ẹ̀yin obìnrin tàbí ọkùnrin tí ẹ bá mọ̀ wípé ìbálòpọ̀ kò kí ń dùn mọ́ yín, bóyá ó máa ń ṣe yín bákan, bóyá ó máa ń dùn yín, tàbí ọkùnrin tó jẹ́ pé ò kí ń pẹ́ lórí bẹ́ẹ̀, tàbí ìwọ tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, especially gbogbo owó àwọn nǹkan báyìí jẹ́ pé tẹ bá ti ń dóra yín, kẹ́ máa sọ máa sọ̀tì, kẹ́ máa fúnra yín different style, kò kí ń allow yín pé bóyá ẹ̀yìn yín ti stiff, bóyá àwọn nǹkan báyẹn ti ṣe yín. Ó rè àgbo tó máa ṣe fún yín ni tó máa flush ẹ̀. Mo ti sọ fún yín, nǹkan kí nǹkan tó bá ń ṣe yín, ẹ̀yin sọ fáwa, àwa máa ṣe àgbo tí ó máa suit nǹkan tó ń ṣe yín, jẹ́ pé immediately bẹ́ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ sí nílò báyìí lẹ ti máa máa rí ìyàtọ̀, nítorí pé kí ni, 100% herbs and natural stuffs òun ni à ń lò. So ẹ jọ, òun rèé, fún ọkùnrin àti fún obìnrin ló wà fún. Tó bá jẹ́ ẹni tó yẹ kó máa ń mu ọtí àbí nǹkan tó wà alcoholic, ẹ máa mix ẹ pẹ̀lú rẹ́gà àbí schnapps. Ẹni tí ó bá dẹ̀ kí n. Mo tún ti gbé dé o, ẹ̀yin tèmi, happy new year! Aha, kó má dàbí pé àkínkù ọdún ká tó gbé ọjà wá fún yín, kó má dàbí pé ta ni wà tówó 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 ní ìlú wa. Òun yìí iṣẹ́ tiri, ọkùnrin àti obìnrin ló wà fún. Ìwọ tó bá mọ̀ wípé oníjẹ̀dí, àwọn tó máa ń disturb mi pé ẹ àwọn fẹ́ àgbo gangan, ẹ wà ní lóríṣiríṣi. Ṣe rí àwọn ọ̀pá ẹ̀yìn, ọ̀pá kinní kan alẹ́, nǹkan kan yẹn, gbọ́ àwọn jẹ̀díjẹ̀dí yẹn tó máa ń disturb yín, tí ò kì í jẹ́ kẹ́ lè ṣe dáadáa lórí bed, tàbí tí ò kì í jẹ́ kẹ́ lè dóyàwó yín, àkọ yín dáadáa, tẹ́ pé kẹ́ máa ti ṣe báyìí, á ti máa ròyìn gbogbo àti máa ṣe yín. Òun rè àgbo a ní lóríṣiríṣi. Ìwọ tó bá mọ̀ wípé bóyá àtọ̀ ẹ ò lè dánmọ́, tàbí tó mọ̀ pé bóyá àtọ̀ ẹ ó ṣàn, gbogbo àwọn nǹkan tó bá ṣáà ti jẹ mọ́ sexually transmitted infection ni, ẹ ṣáà máa bọ̀ lóríṣiríṣi àgbo tá a máa kì fún àtọkùnrin àtobìnrin, tọkọ yẹn á fi balẹ̀. Ẹ ṣeun.